Nǹkan tí Ọlọ́run ń ṣe òní wípé gbogbo ìgbà pátápátá títí ayérayé, nítorí pé ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ ayérayé ni, ó ń wọ ọlá Kristi mọ́ wa lára.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi, Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín àti àánú yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní láti lè jẹ́ ẹni tó ń gbọ́ ọ̀rọ̀ yín ní òwúrọ̀ yìí. Olúwa, gbàdúrà kí bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín, àwa tá sọ̀rọ̀, Olúwa, fẹ́ lọ́gbọ́n orí ara wa. Ẹ fún wa ní ìfihàn, ẹ fún wa ní ìṣípayá nínú ọ̀rọ̀ yín. Ẹ tan ìmọ́lẹ̀ sí ohun gbogbo tó bá fẹ́ ṣókùnkùn fún wa nínú rẹ̀, kí okun àti agbára tó wà nínú ọ̀rọ̀ yín ó lè jẹ́ tiwa, ká lè rìn nínú ìfẹ́ yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín, àmín lórúkọ Jésù. A sì tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa àti à ń ṣe. A wà nínú ìwé Mátíù orí 3. Ẹ jẹ́ á wo ìwé Mátíù orí 3 ẹsẹ̀ tó gbẹ̀yìn níbẹ̀. Ìyẹn ní ìwé Mátíù orí 3 ẹsẹ̀ 17, ìyẹn ní ẹsẹ̀ 17. Ó ní, sì kíyèsí, ohùn kan láti ọ̀run wá ń wí pé, èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. A mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní báyìí ni pé Jésù Kristi ó lọ fún ìrìbọmi lọ́dọ̀ Jòhánù onítẹ̀bọmi. Nígbà tí Jòhánù onítẹ̀bọmi tó ń ṣe ìrìbọmi fún Jésù, ó ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ tí Jòhánù onítẹ̀bọmi tó rí ìran tí ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ lórí Jésù Kristi gẹ́gẹ́ bí àdàbà. Lẹ́yìn ìgbà bí àdàbà ṣe máa ń sọ̀kalẹ̀, lẹ́yìn ìgbà yẹn ó ní ohùn yìí fọ̀ tó sọ wípé èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Kí ni ẹ̀kọ́ pàtàkì tá a lè rí kọ́ lórí nǹkan tí ohùn yìí sọ? Nǹkan tá a fẹ́ gbéyẹ̀wò ní àárọ̀ yìí nìyẹn, wípé èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Ọ̀nà méjì ló wà tó jẹ́ wípé àwa náà lè jẹ́ kí Ọlọ́run kọ irú ìhà yìí sí wa. Ìhà tá à ń sọ pé Ọlọ́run kọ sí Jésù ò ní wípé ó ní ìfẹ́ rẹ̀ gidigidi. A sì mọ̀ pé gẹ́gẹ́ bí onígbàgbọ́, nǹkan tí a fẹ́ kọ́lọ́run ó lè sọ nípa tàwa náà lélẹ̀, wípé a fẹ́ kọ́lọ́run tó bá yẹ pé ó ṣeé ṣe kó yẹ pé àwọn èèyàn kí wọ́n gbọ́ tàbí káwa gan ó gbọ́ ohùn Ọlọ́run létí wa báyìí tí ó máa sọ wípé lágbájá o, lámọrin o, tàbí tàmẹ̀dò o, àyànfẹ́ ọmọ mi ni. Sẹ́rí ẹni tẹ́ ń wò yìí, inú mi dùn sí gidigidi. Nítorí náà a fẹ́ kí inú Ọlọ́run ó dùn sí wa. Àbẹ́ mọ̀ wípé tí ẹni tó bá jẹ́ wípé ó lágbára, ó lówó, ó lọ́lá, ó nípò láwùjọ, tó jẹ́ ìlúmọ̀ọ́ká, tó jẹ́ pé ó lórúkọ gidigidi láwùjọ, tí a bá mọ irú ẹni bẹ́ẹ̀, ṣé mọ̀ pé a fẹ́ máa fi ìbáṣepọ̀ wa pẹ̀lú ẹni yẹn, a fẹ́ máa fi yangàn fáwọn èèyàn, nítorí pé a mọ̀ pé nǹkan tó jẹ́ wípé ó ṣe pàtàkì ni kéèyàn ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹni tó lówó tàbí ẹni tó lọ́lá tàbí ẹni tó ní agbára ní ayé yìí. Ìdí ẹ̀yẹn tó fi jẹ́ pé ẹ̀rẹ̀ lómi tó jẹ́ pé wọ́n wúrú àwọn ìwà míì tó jẹ́ pé ẹ máa wò kí ah, kí ló gbójúlé, tàbí wọ́n sọ pé, tàbí ká sọ pé ta ló mọ̀. Nítorí náà ojú ta fi máa ń wo àwọn ènìyàn ó ní í ṣe pẹ̀lú irú èèyàn tí wọ́n bá mọ̀, tàbí irú èèyàn tó bá mọ̀ wọ́n, tàbí irú èèyàn tó bá ní ìbáṣepọ̀ pẹ̀lú. Ọjọ́ kan tiẹ̀ wà tó jẹ́ pé mò ń ka ìròyìn kan, ọ̀gbẹ́ni kan ni ló wa mọ́tò gba ibi tí ò yẹ kó wa mọ́tò gbà. Bẹ́ẹ̀ làwọn ọlọ́pàá ni wọ́n bá dá dúró pé ah, kí ló dé tó wa mọ́tò gba ibi báyìí, sóò mọ̀ wípé apá abẹ yẹn ló yẹ kó gba mọ́tò gbà, nítorí pé súnkẹrẹ gbàkẹrẹ ọkọ̀ ó wà ní apá ibi tó yẹ kó gbà, nítorí náà apá ibi tí ò yẹ kó gbà ó wá gbàbẹ̀. Bí àwọn ọlọ́pàá ṣe dá dúró báyìí tí wọ́n sọ wípé ó yá jáde nínú mọ́tò, bó ṣe jáde nínú mọ́tò báyìí, nǹkan kìíní tó kọ́kọ́ sọ fún wọn ni wípé ó ní pé ǹjẹ́ o mọ ẹni tí mo jẹ́? Wọ́n ní ta ló jẹ́? Ó ní ǹjẹ́ o mọ àwọn tí mo mọ̀, àwọn tí mo lè pè ní ìsìn? Nítorí náà nǹkan tó fún un ní ìgboyà ó ní irú ẹni tó mọ̀. Ṣùgbọ́n ènìyàn là ń sọ yẹn. Nǹkan tí mò ń gbìyànjú láti sọ kò ń ṣe pé bóyá ìhùwàsí ẹni yẹn dára, ṣùgbọ́n mò ń gbìyànjú láti sọ fún wa wípé ẹni téèyàn bá mọ̀, irú èèyàn téèyàn bá mọ̀, ipò ẹni téèyàn bá mọ̀ láyé yìí, ó ṣe pàtàkì débi wípé ó lè fún èèyàn ní ìgboyà, yóò sì jẹyọ nínú ìhùwàsí ènìyàn náà, tàbí ojú téèyàn ó fi máa wo ara rẹ̀ gan, tàbí ojú àbí àwọn nǹkan tó yẹ pé èèyàn lè tọwọ́ bọ̀ yóò jẹyọ níbẹ̀ nítorí irú ẹni tí a mọ̀. Nítorí náà ènìyàn nìyẹn, ìbáṣepọ̀ pẹ̀lú ènìyàn nìyẹn. Ní báyìí à ń sọ nípa ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Ǹjẹ́ a mọ ẹnikẹ́ni láyé yìí tàbí ẹnikẹ́ni nínú ìtàn Tó jẹ́ wípé ipò tó wà, tó ògo tó ní tàbí agbára tó ní tó ju ti Ọlọ́run lọ. Gbogbo wa la mọ̀ pé tá a bá tiẹ̀ bí ọmọ kékeré gan tí ò tí ì mọ̀ nǹkan kan, tá a bá bí léèrè irú ìbéèrè bẹ́ẹ̀, gbogbo wa la mọ̀ ìdáhùn tí ó dáhùn wípé yóò sọ wípé kò sí ẹnikẹ́ni. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ìdáhùn tó tọ́, kò sí ẹnikẹ́ni. Nítorí náà, a jẹ́ wípé ẹni téèyàn lè ní ìbáṣepọ̀ pẹ̀lú tó jẹ́ wípé yóò ṣe pàtàkì jù, òun náà ni Ọlọ́run. Kò sí ìbáṣepọ̀ tí ènìyàn ní, kò sí bóyá bí ìbátan tí ènìyàn ní láyé yìí pẹ̀lú ẹnikẹ́ni bó ti wulẹ̀ kó lágbára tó, tó ṣe pàtàkì ju ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run lọ. Ìdí ẹ̀ ò ní wípé kò sí ẹnikẹ́ni tí a lè fi wé Ọlọ́run, kò sí ẹnikẹ́ni tó lágbára bí Ọlọ́run. Nítorí náà, tó bá jẹ́ pé ó yẹ kéèyàn máa fi irú nǹkan bẹ́ẹ̀ halẹ̀ tàbí ó yẹ kéèyàn máa fi irú nǹkan bẹ́ẹ̀ ní ìgboyà, àwa onígbàgbọ́ nínú Kristi ló yẹ ká máa ní ìgboyà jù. Ìdí ẹ̀ ò ní wípé a ní àǹfààní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Ṣé mọ̀ pé ẹlòmíín wà tó jẹ́ pé ẹni tó ń fi halẹ̀ gan-an máwọn èèyàn tàbí ẹni tí ó ń fi ẹni tó ń fún un ní ìgboyà, kó ń ṣe pé ó mọ bóyá ẹni tó lágbára gidi gidi gan o, tàbí bóyá ó mọ ẹni tó lórúkọ tàbí ẹni tó ní ipò gíga gan náà, bóyá ó kàn mọ ẹnìkan tó mọ ẹni yẹn ni, bóyá tàbí pé bóyá ó mọ ẹnìkan tó mọ ẹnìkan tó mọ ẹnìkan tó mọ ẹnìyẹn. Síbẹ̀ a máa sọ pé ah, mo mọ lágbájá, mo mọ tàmẹ̀dò, nítorí pé wọ́n mọ àǹfààní tí irú ìbáṣepọ̀ bẹ́ẹ̀ tó lè fún àwọn. Bẹ́ẹ̀ náà ni ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run. Ẹni tó bá ti wà nínú Kristi, ó ṣe kí ni? Ó ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Ṣùgbọ́n ẹ jẹ́ n ṣàlàyé nǹkan kan. Ẹ wo nǹkan tí ẹsẹ̀ Bíbélì yẹn sọ. Ó ní wípé èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Ní báyìí, tá a bá ní ìbáṣepọ̀ pẹ̀lú Kristi, tó jẹ́ wípé a wà nínú Kristi, sórí pé nǹkan tí Bíbélì ṣàlàyé fún wa nìyẹn gẹ́gẹ́ bí onígbàgbọ́ wípé ó ní pé tí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ẹni tó wà nínú Kristi, ó ní ọ̀nà, ó ní gbólóhùn tí a fi ṣàpèjúwe ẹni tó ti gbàgbọ́ nínú Kristi. Nítorí náà, ẹni tó ti gbàgbọ́ nínú Kristi, ó wà nínú Kristi. Tí inú Ọlọ́run bá dùn sí Kristi, kí ìhà wo lẹ rò pé Ọlọ́run ó kọ sí ẹni tó wà nínú Kristi? Ǹjẹ́ Ọlọ́run ó sọ wípé Kristi, inú mi dùn sí ẹ o, ṣùgbọ́n àwọn tó wà nínú ẹ yẹn o, inú ń bí mi sí wọn? Ọlọ́run ò ní sọ bẹ́ẹ̀. Ẹ mọ̀ díẹ̀. Ìdí ẹ̀ ni wípé tí Ọlọ́run tó bá ti sọ yẹn, Ọlọ́run ti pín wa níyà pẹ̀lú Kristi nìyẹn. A jẹ́ wípé èròǹgbà Ọlọ́run gangan nínú iṣẹ́ ìgbàlà kò di ṣíṣe nìyẹn. Nítorí pé èròǹgbà Ọlọ́run nínú iṣẹ́ ìgbàlà tí Kristi ṣe ni pé kó lè fún wa ní àǹfààní láti tọ̀ Ọlọ́run wá bí ìgbà pé Kristi gan-an ló tọ̀ Ọlọ́run wá. Nítorí náà, níwájú Ọlọ́run, ǹjẹ́ mọ̀ pé Ọlọ́run ò kì í fìyàtọ̀ sáàrin àwa àti Kristi? Ìdí ẹ̀ ó ní wípé àǹfààní tí iṣẹ́ ìràpadà, iṣẹ́ àṣeparí, iṣẹ́ ìgbàlà tí ó fún ènìyàn, tó fún onígbàgbọ́ nínú Kristi, ó ní pé tó bá wá síwájú Ọlọ́run, Ọlọ́run á wò ó gẹ́gẹ́ bí Kristi. Bíbélì tiẹ̀ sọ ilé fún wa. Sẹ́yìn pé gbogbo nǹkan tí mò ń sọ yìí kò ń ṣe pé nǹkan tí mo mú látòrí nǹkan, màá fi àwọn ẹsẹ̀ Bíbélì kan hàn wá. Ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ yìí pé ipò tí onígbàgbọ́ wà níwájú Ọlọ́run níwọ̀n ìgbà tó bá gbàgbọ́ nínú Kristi, òun ni wípé ó jẹ́ àjùmọ̀jogún pẹ̀lú Kristi, ó jẹ́ alábàápín pẹ̀lú Kristi nínú ògo. Ṣé rí gbogbo àwọn irú àwọn ọ̀rọ̀ tá à ń lò yẹn, àjùmọ̀jogún, alábàápín, àwọn nǹkan tó jẹ́ wípé ó ń fi hàn wá wípé a ò fi yàtọ̀ sí àárín àwa àti Kristi nínú ẹ̀tọ́ àti àǹfààní tá a ní níwájú Ọlọ́run ni. Kò ń ṣe iṣẹ́ wa, iṣẹ́ Kristi ni. Iṣẹ́ Kristi tá a sì ń sọ ilé, èròǹgbà Ọlọ́run ni látàyébáyé. Bọ́lọ́run ṣe ṣe ìpinnu rẹ̀, bó ṣe sọ pé òun ó ṣe nìyẹn. Ẹ jẹ́ á wo àwọn ẹsẹ̀ Bíbélì kan tí ó tọ́ka sí àwọn nǹkan tí mò ń mẹ́nu bà yìí. Ẹ jẹ́ á lọ sí inú ìwé Galatia orí 3. Ìwé Galatia, ẹ jẹ́ á lọ sí ìwé Galatia orí 3. Ìwé Galatia orí 3 ẹsẹ̀ 27, ìyẹn ní ẹsẹ̀ 27. Ó ní nítorí pé iye ẹ̀yin tí a ti baptisi sínú Kristi, Ti gbé Kristi wọ̀. Baptisi tó ń sọ ń bẹ̀ yẹn kò ń ṣe ìrìbọmi ló ń sọ. Baptisi tó ń sọ yẹn, nítorí pé ìtumọ̀ baptisi ni pé kí wọ́n ó rí nǹkan kan bọnú nǹkan kan. Ìtumọ̀ baptisi nìyẹn. Tá bá sọ pé baptisi pẹ̀lú omi, ó túmọ̀ sí pé a rí ẹni yẹn bọ inú omi, kí wọ́n rí nǹkan kan bọnú nǹkan mìíràn ní ìtumọ̀ baptisi. Nítorí náà, nígbà tẹ́sẹ̀ sọ wípé iye ẹ̀yin tí a ti baptisi sínú Kristi, ìyẹn ni pé iye ẹ̀yin tó jẹ́ pé a ti rì yín bọnú Kristi, nítorí pé nǹkan tí ìgbàlà ṣe fún wa nìyẹn. Nǹkan tí ìgbàlà ṣe fún wa nípa ti ẹ̀mí, ó ní wípé ó rì wá bọnú Kristi débi wípé a wá ní àǹfààní láti sọ wípé ní báyìí a ti wà nínú Kristi. Nínú Kristi túmọ̀ sí wípé gbogbo nǹkan tí Kristi ṣe yẹn, Ọlọ́run ó máa wò wá bí ìgbà pé àwa la ṣe. Ìyẹn ni wípé gbogbo ìgbọ́ràn Kristi, gbogbo iṣẹ́ ìgbàlà tí Kristi ṣe, Ọlọ́run ó máa wò wípé nǹkan tó gbabẹ̀ yọ o, ó jẹ́ tiwa, ó jẹ́ àǹfààní fún wa, nítorí pé Jésù Kristi gba ipò wa kí àwa náà lè gba ipò rẹ̀. Máa fi ẹsẹ̀ tó sọ nípa yẹn máa fi hàn wá. Ṣùgbọ́n nǹkan tí ẹsẹ̀ eléyìí ń sọ ò ní pé ó ní pé iye àwa tí a ṣe kí ni o, wípé tí a ti baptisi sínú Kristi, iye àwa tá a ti gbé Kristi wọ̀, iye àwa tí a ti wọnú Kristi, ó ní pé a ti gbé Kristi wọ̀. Ẹ jẹ́ kí n ṣàlàyé ìtumọ̀ pé ká gbé nǹkan kan wọ̀. Ìtumọ̀ kéèyàn gbé nǹkan wọ̀ ní ìsìn, ẹ rí i pé tẹ́ bá mọ ẹnìkan, ká sọ pé bóyá nílẹ̀ Yorùbá ẹ mọ̀ pé a máa ń ṣe eégún àbí, tẹ́ bá mọ èèyàn kan ní ìsìn, ẹ lè ní ìbáṣepọ̀ kẹ́rẹ́ pé ẹni tí ó jẹ́ ará àdúgbò yín tàbí alábàágbé yín ni, ó ní pé ó ní bẹ́ẹ̀ ṣe máa ṣe sí ẹni yẹn. Ṣùgbọ́n tí ẹni yẹn bá gbé àgọ́ eégún tó gbé wọ̀, àgọ́ eégún, aṣọ eégún ni wọ́n ń pè ní àgọ́ eégún, tí ó bá gbé wọ̀, tó bá ti gbé àgọ́ yẹn wọ̀, ojú táwọn èèyàn ò fi máa wò yàtọ̀. Ẹ rí àwọn tó jẹ́ wípé bóyá àwọn gan ọwọ́ wọn sójú wọn ní ẹ ṣe bí ọwọ́ wọn ló dàgbà sí, wọ́n máa kúnlẹ̀, wọ́n á sọ pé à bàbá àwọn leléyìí o, àárọ̀ ọ̀run kìnkìn, wọn ò ní pè lórúkọ ẹ̀ mọ́. Bóyá Kúnlé lórúkọ ẹni tó gbé eégún yẹn, wọn ò ní sọ pé àkúnlé leléyìí rárá, wọ́n máa pè lórúkọ eégún yẹn nítorí pé ó ti gbé àgọ̀ yẹn wọ̀, ó ti gbé eégún yẹn wọ̀. Bẹ́ẹ̀ lẹ́yìn nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí, ó ní wípé iye àwa tí a bá ti baptisi sínú Kristi, a ti gbé Kristi wọ̀ nínú ẹ̀mí ní nǹkan tó ń sọ. Ó ní pé a ti gbé Kristi wọ̀, ìyẹn ni wípé àwọn ọ̀run àti Ọlọ́run àti áńgẹ́lì, kí ni ẹni tí wọ́n ń rí? Wọn ò rí Táyé mọ́, wọn ò rí Kúnlé mọ́, wọn ò rí Ṣadé mọ́, wọ́n ń rí ta ni o? Wọ́n ń rí Kristi. Ìdí ẹ̀nìyẹn tó jẹ́ pé tá bá gbàdúrà sọ pé ní orúkọ Jésù, à ń gbàdúrà ní ipò rẹ̀ bí ìgbà pé Jésù lẹ́ni tó ń gbàdúrà, nítorí pé a ti ṣe kí ni o? Torí pé a ti gbé Kristi wọ̀. Nítorí náà, ẹni tí a gbé wọ̀ yìí, ẹni tá a wà nínú rẹ̀ yìí, ẹni tọ́lọ́run ń fojú rẹ̀ wò wá yìí, kí ni nǹkan tí Ọlọ́run sọ nípa rẹ̀? Ó ní ẹni tí inú mi dùn sí gidigidi. Eléyìí sọ fún wa pé tí ènìyàn bá ti wà nínú Kristi, a jẹ́ pé gbólóhùn yìí ní í ṣe pẹ̀lú wa, a jẹ́ pé inú ọnú Ọlọ́run dùn sí wa gidigidi. Kí ni nǹkan tó yẹ kí ìyẹn ó ṣe nínú ayé wa? Ó ní wípé nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run, ó yẹ kó fún wa ní ìgboyà láti béèrè ohunkóhun tí a bá fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó yẹ kó fún wa ní ìgboyà láti mọ̀ wípé Ọlọ́run wà ní tiwa, Ọlọ́run wà pẹ̀lú wa, nítorí pé inú rẹ̀ ń dùn sí wa. Kò ń ṣe nítorí iṣẹ́ tá a ṣe, ṣùgbọ́n nítorí iṣẹ́ tí Kristi ṣe ni. Torí pẹ̀lú yìí máa wò pé ah, pẹ̀lú gbogbo nǹkan tí mo ti ṣe yìí, ẹ sọ wípé inú Ọlọ́run dùn sí mi, kì í ṣe torí tiwa, torí Kristi ni. Nítorí náà sẹ́ẹ̀kì mo sọ pé ojú Kristi ló ń wò mọ́ wa lára. Sẹ́mi pé ńgbà míì wà tó jẹ́ pé ẹ lè máa fẹ́ lómii lọ títí, ẹ lè máa ó lè àwọn nǹkan tó máa ń ṣe, àwọn ìhùwàsí rẹ̀ ó lè má jẹ́ nǹkan tó múnú yín dùn, ṣùgbọ́n àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe sírú ẹni tó bá ń hùwà bẹ́ẹ̀ ní ṣe, nítorí pé ẹ sọ pé ẹnìkan wà tó jẹ́ pé ẹ ń wo tiẹ̀ mọ́ lára pé ah, ọlá ẹni báyìí mo sì wò mọ́ ẹ lára o. Nítorí náà nǹkan tí Ọlọ́run ń ṣe òní wípé gbogbo ìgbà pátápátá títí ayérayé, nítorí pé ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ ayérayé ni, ó ń wo ọlá Kristi mọ́ wa lára, ó ń wo ọlá Kristi mọ́ wa lára, kò fi yàtọ̀ sáàrin àwa àti Kristi. Nítorí pé ẹni yẹn tó ń bóyá ń hùwà tẹ́ ẹ fẹ́ yẹn, tẹ́ ẹ bá sọ pé ẹ wo ọlá lágbájá mọ́ lára, nínú ọkàn yín ẹ rí ẹni yẹn mọ́, ẹni tẹ́ ń wo ọlá rẹ̀ mọ́ ẹni yẹn lára òun lẹ̀ ń rí.
Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni nínú ọkàn Ọlọ́run, tá a bá wá síwájú Ọlọ́run, kí ni nǹkan tó ń ṣe? Ó ń wo Kristi mọ́ wa lára. Pàtàkì èyí ni kó lè fún wa ní ìgboyà nínú àdúrà. Tó gbé ẹlòmíì máa ń wò wípé, "Ah, jẹ́ ń gbàdúrà o, ṣùgbọ́n mi ò rò pé Ọlọ́run lè gbàdúrà tèmi." Ìdí ẹ̀ ò ní pé àwọn nǹkan tí mo ti ṣe, àní kọ́lọ́run máa ràn yàn lọ́wọ́. Ẹ ní sùúrù. Ìdí ẹ̀ tọ́lọ́run ó fi gbàdúrà yín kò ń ṣe torí wípé Ọlọ́run ò rí àwọn nǹkan tẹ́ ṣe yẹn, tàbí Ọlọ́run kàn fojú fo àwọn nǹkan tẹ́ ṣe yẹn, torí Kristi ni, nítorí pé inú Ọlọ́run dùn sí gidigidi. Nítorí náà, tó bá ṣèmi lẹ́yìn ni, ẹ mọ nǹkan tí màá máa sọ fúnra mi, màá sọ pé èmi ni Wọlé Adẹ́rìnwálé, ẹni tí inú Ọlọ́run dùn sí gidigidi. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.